Ó gbè wẹ̀yìn. Àṣẹ ọmọ eku, ọmọ eku ń wo wájú. Wọ́n lè ṣe tí ọmọ eku fi ń wo wájú. Ó ní kó aláìwo wájú ńlọ́pàá bàbá òun alájẹrẹ idẹ. Àṣẹ ọmọ ẹja, ọmọ ẹja ń wẹ̀yìn wò. Wọ́n lè ṣe tí ọmọ ẹja fi ń wẹ̀yìn wò. Ó ní kó aláìwẹ̀yìn wò ló pa bàbá òun alájẹrẹ idẹ. Ibi àti kọsẹ̀ làwò, ẹnìkan wo bí agbé ṣubú sí. Adífá fún Ọ̀ṣun yàmí lójú ìrìnà, ọmọ olódò idẹ, ọ̀fẹ̀yìntì ìmẹ́nẹ́kún ṣèrànrùn eré gbogbo. Ẹni tí odù Ifá yìí bá bí tàbí ẹni tí a bá da fún, Ifá ní òun péré gbogbo fún oníbèèrè. Ifá ní kó máa rúbọ kí oore rẹ̀ kó lè bá a tó lọ́wọ́. Ifá ní ọdún ọdún ní oníbèèrè ní ọ̀là bẹ́ẹ̀ kí ó sì máa ní àròjinlẹ̀ dáadáa lórí ohun gbogbo tó bá fẹ́ ṣe, kó sì máa bọ Ọ̀ṣun lóòrèkóòrè, kó tọ́jú ewé òòyà kó fi kún ẹ̀bọ̀rú nítorí ire. Yóò fi ewúrẹ́ bọ Ifá tí àwọn awo yóò sì ṣe àkóso Ifá fún níhà abẹ́hùn. Ọ̀ṣun yàmí lójú ìrìnà, ọmọ olódò idẹ tí Ifá ń sọ̀rọ̀ nínú odù yìí, òun ló mẹ́ ọ̀kan ló fi pẹ̀lú èjì, ó gboko aláwo lọ. Ayé yẹ̀hún, ọ̀rọ̀ òun dayọ̀, ọ̀nà sí ọ̀nà là, ìrédé ní ń dafa sí. Wọ́n ní kó rúbọ, kó sì máa bọ òkè pọ̀rí ẹ̀, kò jiyàn. Ó rúbọ tán, ọ̀rọ̀ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní dayọ̀. Ìjó bíjó fún ayọ̀ báyọ̀. Ó lóun ọ̀tẹ̀ bọ̀rú wọn lẹ́nìkan rúbọ kan àgbà méjì tí bàbá ti ṣe fún ni. Babaláwo làá mọ̀ yìn, babaláwo ọmọ yìí fa. Àṣẹ ọmọ eku, ọmọ eku ń wo wájú. Wọ́n lè ṣe tí ọmọ eku fi ń wo wájú. Ó ní kó aláìwo wájú lọ́pàá bàbá òun alájẹrẹ idẹ. Àṣẹ ọmọ ẹja, ọmọ ẹja ń wẹ̀yìn wò. Wọ́n lè ṣe tí ọmọ ẹja fi ń wẹ̀yìn wò. Ó ní kó aláìwẹ̀yìn wò lọ́pàá bàbá òun alájẹrẹ idẹ. Ibi àtikọsẹ̀ làwò, ẹnìkan wo bí agbé ṣubú sí. Adífá fún Ọ̀ṣun yàmí lójú ìrìnà, ọmọ olódò idẹ, ọ̀fẹ̀yìntì ìmẹ́nẹ́kún ṣe rárùn eré gbogbo. Ọ̀bá yàmí lójú ìrìnà, oríyá o, yàmí lójú ìrìnà, oríyá. Ọba yàmí lójú ìrìnà rájé, oríyá o, yàmí lójú ìrìnà, oríyá. Ọba yàmí lójú ìrìnà ríre gbogbo, oríyá o, yàmí lójú ìrìnà, oríyá. Àwo kéré àwọ̀ àgẹ̀ni, àwo dàgbà àwọ̀ àgàtẹ́, àwo léwe àwo ọ̀làgbà. Adífá fún Ajísọ̀bí tí sọmọ ní àlàkà ìṣú. Ajísọ̀bí ayáwo ni, Ajísọ̀bí ọmọ awo ni, Ajísọ̀bí ẹbí awo ni. Ẹ̀rìgì àlọ́ mọ́jà Ajísọ̀bí ọ̀yàn kú. Ajísọ̀bí ayáwo. Ẹni tí Ifá yìí bá bí, Ifá ní kó máa sọ̀sẹ̀ nídìí òun fa dáadáa. Ifá ní ọmọ Ifá ní eléyìí látòde ọ̀run wá. Tí ọba tí nífá kọ́lọ̀ sẹ́fà kó sì tẹ̀ ẹ́. Ifá pé ìgbà náà lọ̀rọ̀ rẹ̀ ó tó dayọ̀, tí kò sì ní pa, ikú ò ní pa ya, bẹ́ẹ̀ ikú ò ní pọmọ, kò ní pa gbogbo ẹbí lápapọ̀. Ó gbé wẹ̀yìn wò bí ajá rẹ̀ ọba àpakún. Ó gbé wẹ̀yìn wò bí ajá rẹ̀ ọba àpéhoro. Ajá tó pakún pehoro lóṣolówó rẹ̀ lóore. Adífáfádígun ọmọ àtàná rorò fò sàríwá. Ìgbà tí ń tọ̀rọ̀ ń bọ̀ wálé ayé, ẹbọláwo ni ó ṣe. Ifá ní ọdún nìní ẹni tí ó dá Ifá yìí yóò là, àmọ́ kọ́mọ̀sí ahun, ó sì tanná sí ìdí òòṣà fún ọjọ́ 7. Ifá ní yóò máa lọ sí ìdí òòṣà yìí láàárọ̀ kùtù láì tí sọ̀rọ̀ sí ẹnì kankan, yóò máa tẹ́wọ́ ní ìdí òòṣà, yóò máa tọrọ ohun tó bá wù ú. Ifá pé òòṣà ó sì pèsè rẹ̀ fún. Ifá ní kí oníbèèrè kí ó máa tọ́jú àlejò. Ifá pé ọ̀nà ó sì, ọ̀nà ọ̀là eré gbogbo. Ifá ní yóò tó eléyìí lọ́wọ́. Òní ogbè ń wẹ̀yìn, ọ̀la ogbè ń wẹ̀yìn.
Èmi ló gbé ń wò lẹ́yìn tọ́jọ́ ọmọ lọ. Adífáfókò kòmíyẹlẹ̀ tí mẹ́nẹ́kún ṣe ìranù ọmọ. Òkòkò mìyẹlẹ̀ ní òun lè dọ́lọ́mọ. Òun ọ̀rà gàn ìní ń dáfá sí. Wọ́n lẹ́bọ ni kó rú, àwọ̀ káwọn ẹbọ fún. Òkòkò mìyẹlẹ̀ ò jiyàn, ó rúbọ ó rúbọ tán, ọ̀dọ́lọ́mọ. Ijó iyọ̀ ìyàwó àwo yìí fa ifá yẹn Elédùmarè ọba lọ́run. Ìyìn àwọn òní ògbè ń wẹ̀yìn, ọ̀la ògbè ń wẹ̀yìn, èmi ló gbé ń wò lẹ́yìn tó jọmọ lọ. Adífáfókò kómìyẹlẹ̀ tí mẹ́nẹkún ṣèrárùn ọmọ. Bádìí rẹ̀ ń pe kókò ọmọ, ilẹ̀ ọ̀yẹ̀lẹ̀ ń sunkún pé ọmọ. Ifá pé kí oníbèrè kó rúbọ kí ó lè bá àdọ́lọ́mọ. Fápò òun péré ọmọ fún. Fápé tí àgàn kan bá ń bẹ níhà abẹ́hùn, fápé lọ́dún ní náà ni ó dọ́lọ́mọ. Fápé kí wọ́n rúbọ fún, káwọn àwòkún ó sì ṣe àkóṣe fáfún níhà abẹ́hùn. Ifá pé ọlẹ̀ ayọ̀ yóò sọ nínú oníbèrè. Ifá ní àdúrà ó gbà, ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ.